A kú ọdún o. Nínú ọdún yìí, ohun tuntun tuntun ọ̀tun ni kó máa jẹ́ tiwa. Èdùmàrè ò ní dùn wá ní adùn ọdún. Bóyin ṣe ń dùn láyé àwa ó dùn. Bá a bá ti ń lù ú kó máa dún, bá a bá ti ń tọ́ òye ó sì máa dùn. Ìdùnnú àwa ò ní dìbànújẹ́ nú ọdún yìí o. Gbogbo tó ń dùn wá lọ́kàn yóò padà lóhun tí ó dùn wá nínú. Ẹ̀dùn ọkàn dìdùnnú fún wa nínú ọdún yìí ni. Gbogbo ohun tó ń dùn mọ́ wa kò ní padà lóhun tí ó máa dùn wá o. Ọjọ́ tí ń bẹ nínú ọdún yìí jọ̀ ọdún. Adùn wa, ìdùnnú wa yóò jọ̀ ọdún lọ́nú ọdún yìí. Dídùn ní dùndúndún tí fi múnú ọmọ aráyé dùn lájọ̀dún. Ìró òdùnnú ò ní tán lọ́ọ̀dẹ gbogbo wa. Bá a ti fayọ̀ sọdún èyí láfayọ̀ ṣèyí tí ń bọ̀. Ire, ìdùnnú àtayọ̀ ní fẹ́mi àti ẹ̀ o. A kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa ó ṣọ̀pọ̀lọpọ̀. Ire o, kédùmarè ó fàṣẹ sí bẹ́ẹ̀.
Àjàǹkóró alágbẹ̀dẹ ọ̀rọ̀, ọ̀rọ̀ làá mú rọ ọ̀rọ̀ lágbẹ̀dẹ ọ̀rọ̀.